Lọ́lọ́pàá lówó rò.
Ọlọ́pàá lówó rò.
Ẹ má pa wá o, ẹ má lè pẹ́ni tó help wa, ẹ má pa wá lówó rò, ẹ má
Some aggrieved widows and less privileged in Oko Baba Agba community under Kosofe Local Government in Lagos have urged the state police command to investigate an attack on them by some hoodlums. The widows, who spoke with journalists, explained that they were gathered in front of the house of a community leader, Chief Kabir Adesegun Bashir, to receive empowerment items including food commodities and cash gifts when the hoodlums stormed the place and started beating them. According to the helpless women who were injured in a bid to escape from the scene of the attack, the hoodlums claimed the monarch was using his generosity to win the hearts of the people.
Àwọn ẹgbẹ́ oúnjẹ ni o, ìjọ Jímọ̀ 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 Jímọ̀, nìkan ibi fún wa ló jẹ o. Wọ́n ṣe rán ìwà kọ́ máa nà wá ní ẹ̀ láì ṣọmọ school. Mo wà ní school, láwọn ọmọ primary 5 ni mo wà, primary tí mo ti jẹ́ gbàgbẹ̀yìn. Ìsìn ẹ̀rọ ní kó máa nà wá torí ẹni tó ṣàánú wa.
Ìbọn ló fi ń lé wa. Ìbọn ló fi ń lé wa kí wa
Mi ò lọ́kọ, mi ò lọ́kọ. 30 years ọkọ mi ti kú rè. Kò sówó kankan tí mo ní lọ́wọ́ báyìí. Ẹ lè ní bí ọkọ mi kẹ́ yàtọ̀ sí owó tí ọba fún mi sí. Lọ́wọ́ lè máa ná 100, ₦100.
Ẹ lè fún wàrà, ẹ tún wá padà wàrà nù. Kí ló dé? Ẹ jẹ́ ṣàánú wa o. Ẹgbẹ́ ni opó ni wa o, ẹ ṣé o.
Ẹ tó fún wa lóúnjẹ wọ́n ń dà láàmú. Wọ́n nà wá lẹ́nu ni. Wọ́n wá lọ gbóúnjẹ ṣe ló nà wá.
Here as they registered their grievances. Those were the words of the aggrieved widows. However, they have called on Kosofe Local Government Management and the state government to beef security, especially at the grassroots, to secure lives and property.